Mọ́ gómìnà dáadáa, ẹ sì mọ̀ wọ́n ju ẹlòmíì lọ.
Tó pọ̀ jù, but àwa àti ẹ̀ àjọ sẹ́wọ̀n pé ẹni tí ẹ bá ti ń rí tẹ́ pé ẹni tí ń kọjú síyàn kò tẹ́ Ọlọ́run.
Mo ní kẹ tọ́mání ẹ ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí olóṣèlú, ẹni tó mọ̀ nípa àṣàkóso, ẹni tó mọ̀ nípa ẹgbẹ́ ṣe, ẹ ṣàpèjúwe gómìnà.
No, mi ò lè ṣàlàyé rẹ̀, mi ò mọ̀ nípa ìjọba. Ìjọba náà ní í ṣe owó yín náà lè ń rí ẹ̀ because lọ́kàn mi pẹ̀lú ìjọba, mi ń sọ̀rọ̀ ìjọba ń tẹ̀bi tó ní mi ò mọ̀ kankan pa ẹ̀.
Ọ̀rọ̀ ẹgbẹ́ mò ń sọ.
Ọ̀rọ̀ ẹgbẹ́ náà ni òun náà ló rí. Tó bá jẹ́ pé ó ń ṣàkóso ẹgbẹ́ o náà ló ti rí yìí. Ó gbó wáyé tí gbogbo àwọn tí mo lọ wá yẹn, tí wọ́n bá ọ sọ̀rọ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ tí òfin sí kankan lórí ẹ̀? Ó mì pé kò ready. Bí a máa wo tó ń ṣẹlẹ̀ ní South West náà, ẹ ti rí àti ẹ ẹ ẹ kí ló ẹ gómìnà Fáṣọ àti Adébútó àti kìnìkan ẹ jọ máa jà náà ní wáì káàtì ẹ̀ ní káfọ̀yọ́lẹ̀ káfọ̀yọ́lẹ̀. Ẹ lọ sọ́sùn, ẹ lọ sí gbogbo ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé láwọn èèyàn tiẹ̀ káàkiri ní gbogbo South West. Èmi dàrú kó gbogbo yẹn lọ́yẹ kó jẹ́ èèyàn ẹni tó bá lòun leader, tó ti ń yọ àwọn èèyàn kan sílẹ̀, ó mi pé èsè leader nìyẹn.
Ẹ̀yin gbà pé gómìnà ní leader?
No, mo ló lóun ní leader, èmi ò gbà.
Kí ló tẹ́ ẹ gbà?
Tó ma tẹ ọ náà leader bò ó. Ṣé tí wọn bá jẹ gómìnà kò ní kó mẹ́ẹ̀mọ́ ni? Kì í ṣe leader mi o. Gómìnà leader gbà ni. Gómìnà tẹ̀ ń wò yẹn tá máa jẹ leader yẹn, leader ìgbà lásán ni. Èmi ti wà ń bí nísìnyí láti ìgbà tí bàbá Adébútú ti wà ní mo ti ń jókòó mi, làwọn yẹn ti wà ń bí pẹ̀lú mi. Ìyẹn ni kì í ṣe gbà nìyẹn. Àwọn tá a lè jọ ń ṣe kú lọ́dọ̀ mi. Lẹ́yìn tí gómìnà di leader nísìnyí, kò ju ìgbà tó jẹ gómìnà náà lọ. Leader ìgbà nìyẹn. Tó bá lo 4 years, 4 years tó bá kó mẹ ẹ lé rẹ yẹn lé rẹ mọ́ wọn lọ sí ọ̀nà òun kan tí yóò dúró ni yóò ti gba bí iṣẹ́ rẹ lọ.
Ẹ̀rù ń bà àwọn èèyàn.
Pé kí ni?
Wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, nígbà tí ẹ ṣe wọ́ọ̀dù, àyà àwọn èèyàn ń já. Ẹ tún ṣe ti alága ìjọba ìbílẹ̀, ẹ wàá ṣe congress ti ìpínlẹ̀. Ìpínlẹ̀ ní tí ẹ sì yan àwọn tí yóò jẹ́ aṣojú tí yóò lọ ṣojú máa wà tó ṣe national convention. Ṣé ò ní ṣeé ṣe kí pẹ́ǹtùká gbàgbós kó wáyé?
No, kò lè síjà, kò síjà kankan. Mo ní gómìnà, àwọn èèyàn tá a jọ wọ, àwọn èèyàn mi lọ rí ní week. Ó sọ pé kó ń kálukú lọ sí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tó bá di after convention káwọn á jókòó. Èyí tó sọ nìyẹn. Kò sọ pé ẹjẹ́ àjọ sípọ̀, kò sọ fún wọn pé ẹjẹ́ àjọ sípọ̀. So òun ló fi àṣẹ lẹ̀ pé ẹ lọ sí lọ́tọ̀. So kò sí gbàgbó nígbà tá a bá pàdé ẹ má sábà bá wà mí kan irú gbàgbó wo kí ló fẹ́ wá sí níbi tá a ti ṣe congress nígbà tá a jọ tá a débi tiwọn. So tẹbí màá ti pa pé gbogbo èèyàn náà ò ní rí.
Tata ni ti títa ni INEC ń ṣe lọ́wọ́ báyìí?
INEC ò lè ṣe tẹ́nì kankan. INEC observer ni wọ́n.
Aṣojú lọ́nà méjèèjì.
Àní observer la INEC. Ó lásojú o, kò lásojú o, ṣebí wọ́n fẹ́ wo ní ta fẹ́ ṣe ni wọ́n yẹ kọ́ report lé lórí.
Torí pé INEC commissioner ìpínlẹ̀ Ọ̀yọ́ Agbókè, ó sọ́njú ni pé òun ò ní fààyè gba kẹ́mọ́ ṣe onígbódágbó méjì o kẹ́mọ́ ṣe.
Bẹ́ẹ̀ náà lẹ́sẹsẹ, bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá. Òun kọ́ ni ó sọ yẹn, òun kọ́ ni ó sọ yẹn fáwa. Tiẹ̀ ni pé kí ló ṣẹlẹ̀ lọ́yọ̀ State kó dẹ̀ kọ́. PDP gan ò jẹ́ sọ pé wọn sọ pé àwa ti ṣe lọ́dọ̀ọ̀tọ̀, kì í sọmọ ẹgbẹ́ wa. INEC lòun tiẹ̀ ọ̀kan bá a ṣe bí APC ń ṣe tiẹ̀ lọ́la ní INEC ọlọ́ọ̀bẹ, the same INEC rẹ̀ náà ní ọlọ́ọ̀dọ̀ APC, the same INEC rẹ̀ náà ní ọ̀wàdọ̀ PDP. So ibi tó ti mọ̀ pé observer ni wọ́n nìyẹn. Kò ní àṣẹ kankan lórí ní tàǹṣe. PDP national ló láṣẹ lórí ní tàǹṣe pé ok, ní tẹ̀sí o, ìta bá a ṣe fẹ́ rí tẹ́nì kankan ò sì gbọ́dọ̀ jiyàn. Ìmọ̀ ká INEC ọ̀sán ẹ̀sìn gbogbo ayé. Wàsíù Adeleke tí ó ṣe secretary lọ nísìn, ẹ sọ fún lọ, ẹni ó mú fọ́ọ̀mù rẹ̀ wá tó fill. Mo ní tó gba certificate of return tọ́nà orí Facebook ẹlẹ́yìí tó ṣe lọ́hùn kọ́nà certificate yẹn.
Ọ̀ ní àbí?
Kò ní ṣebí àti ṣe tán tábà tẹ̀ wọ́n certificate of return gan, ọwọ́ Wàsíù Ẹ̀mí Ọlá ni ọ wà. Ọ kò ní, wọ́n tẹ̀ fi ṣe secretary, wọ́n tẹ̀ ṣe ó ti ṣe tán. So n tí PDP, àṣẹ tí PDP pa nígbà yẹn ó nìyẹn.
Ọ̀nà wo lẹ lérò pé PDP ò fi ní wó nípínlẹ̀ Ọ̀yọ́?
PDP ò lè wó. Àfẹ́ máa ń lagídí ni ó jẹ́ PDP ò wó. Kò sí tó fẹ́ wó PDP. Táwọn Àbújá bá ti ṣe ń tọ́tọ́, PDP ò lè wó.
Bàbá wa ṣe ń tó tẹ̀yìn lọ.
Èmi mà pé wọ́n ṣe.
Ẹ já wá wò báyìí, ká pé Àbújá lẹ́yìn tẹ́ bá ṣe congress tán, ti state wọ́n ṣe ń tẹ́ ẹ fẹ́, àsìkò tó ń bọ̀ tó jẹ́ pé àwọn ọmọ yìí ó jáde láti fa àwọn tí ó díje dupò gómìnà lọ́dún 2023 lẹ̀, ẹ ṣé yàn wá ní padà pín ẹgbẹ́ méjì. Irú tó ṣẹlẹ̀ sí APC ní 2018 kò ní padà ṣẹlẹ̀ sí PDP?
No, tí ẹgbẹ́ bá ti dúró, nítorí wọ́n fi mú ẹgbẹ́ dúró, ó ti dúró, gbogbo ẹ̀ ti dúró nìyẹn. Ẹ̀ pé journalist lẹ́yìn.
Gbogbo ohun tó ti ṣẹlẹ̀.
No, tẹ́gbẹ́ bá ti lè dúró bó ṣe yẹ kẹ́gbẹ́ dúró, gbogbo ẹni tí wọ́n ti wọ́n lébẹ̀ wọn kálukú gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ náà ni. Ìgbà yẹn ti bí ẹni tó wá tó fẹ́ dìbò ló kù. Ẹni tí àtàwọn èèyàn kò yẹ ìsì ẹgbẹ́ là kọ́kọ́.
Ẹgbẹ́ làkọ́kọ́.
Platform la tó bá dẹ̀ ń wo tó ṣẹlẹ̀, èyí tí inú tèmi fi ń dùn ni pé bóyá wọn rí pé structure náà ń pè ní ẹgbẹ́.
Ẹ jẹ́ kí n béèrè báyìí pé tí ó bá dọdún 2022, tí gómìnà Ṣèyí Mákindé bá gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ pé wọ́n tún lọ sáà kejì, ìhà wọlé ẹ̀kọ́ sí?
Ìyẹn tẹ́gbẹ́ bá ti wọlé, tẹ́gbẹ́ bá ti tò, tó ń bá gba tíkẹ́ẹ̀tì, ẹlòmíín náà tún gba tíkẹ́ẹ̀tì.
Èèyàn mélòó ní àgbà ticket?
Ah, bóyá òwò Èkìtì, ó ti di 15 báyìí.
Àní ṣé ó jọ ọmọ òye gangan yàtọ̀ fáwọn?
No, wọn mọ Yorùbá tẹ bá lọ primary, ó ti di 15.
Primary, gómìnà ló bá lọ primary.
Kò tó bẹ́ẹ̀ kọ́ máa lọ kó sọ gbọ́rú ẹ̀ rí ni.
Ní sí automatic ticket.
Kò sí tẹ́fù kẹ fún yàrá automatic ticket pé ìwọ la fún o, ẹ tó ṣe primary o, because INEC gbọ́dọ̀ witness primary yín. Ẹ ṣe primary báyìí, ẹ ti mọ̀ pé ẹgbẹ́ yín ó fail ní ẹ bá dìbò wọlé, wọ́n lè yín kó mbẹ́ ni kóòtù ni ó lè yín. Primary dandan ni.
Báyìí?
No, ti tipẹ́ tipẹ́ ọ̀gbọ́n ọmọ ti primary kó ló dìbò, kò possible.
Táwọn àti ìwà ṣe primary yẹn tí ó jẹ́ pé gómìnà lọ padà jámọ́ lọ́wọ́, ẹ ti gbà pé.
No, ìgbà yẹn nìyẹn, yóò dìgbà náà. Irú question yẹn ò tí ì tọ́ nísìn. Ó dìgbà tí ticket bá bọ́ sọ́wọ́ rẹ̀, ẹ̀hẹ́n, ìwọ náà ti máa rí i, ó ní ìdá tí máa béèrè yẹn, ìwọ náà ti máa rí pé kíní àwọn dàbẹ̀ pé kíní ó ẹ bá ń wọ́ọ̀rì ara yín lẹ́ ń béèrè. Tí nǹkan bá dáa sẹ́yìn ọmọ wa bí wálé rẹ̀ ọ̀rọ̀ ni ṣebí ó ẹ̀ nídìí ẹ̀ nídìí kankan béèrè náà.
Ìmọ̀ràn yín fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lápapọ̀?
Ìmọ̀ràn mi fún ẹgbẹ́ PDP ni pé kẹgbẹ́ ọmọ dàrú, kẹgbẹ́ ọmọ fọ́. Tẹgbẹ́ bá ti fọ́, bó o ní mìtìtì owó, o ò lè wọlé má. Kí gbogbo aráàlú yìí máa sọ pé wọ́n ni, o ò lè wọlé má. Wàláhì, ìbò tó bà mí lẹ́rù jù tí mi ò rò pé èèyàn ò lè wọlé níbo Akálà ní 2011, òye ń kọ́ mi nítorí mo believe pé ah, pẹ̀lú gbogbo eléyìí, Akálà wà ní wọlé láéláé. Ṣùgbọ́n màá tó dijọ́ bò tàǹdì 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 ń bọ̀ ya, ìjà yìí náà ni, ìjà náà ni. Bí PDP ṣe kó ń jọba náà ni, ìjà náà ni. Àwọn tẹ̀sílímù adéṣeun kankan, gbogbo wọn wọn ti fèsì wọn àti adágbó méjì nkàlùkù dẹ̀ ń dìbò fún Akálà ọ̀nà. Kódà ìbò tó yẹ kí gọ́fìnà Akálà kó wá lóògùn sọ torí ìjà kò pé má, kò pé má, àwọn kan ti jùdí. So kíní yẹn kò ẹ máa ń tẹ́nìkan bá rí ẹnìkan bí gómìnà kan bá ń gapá nítorí ti ṣẹlẹ̀ rí ni. Ẹ má jẹ́ kẹ́nìkan kan gapá, ẹjọ́ dìgbà náà nà. Wàláì, ẹjọ́ dìgbà náà bọ̀. Ẹbí máa pe ẹmọ ẹgbẹ́ ọmọ ṣe kókó nọ̀rọ̀ bò láyé o. Ní 2018, twenty kí náà dìbò ẹ ọ ẹ ẹ tá dìbò Kogi, ǹjẹ́ 2020 kọ́ náà dìbò Kogi àbí 2020 àbí 2019 náà dìbò Kogi, nígbà tí gómìnà Mákindé ṣẹ̀ṣẹ̀ débẹ̀ náà dìbò, òun ló lọ jẹ chairman election yẹn, níbi tí wọ́n máa ń sọ̀rọ̀ Bello lórí pé Bello yóò dáa, Bello yóò ṣe kíní kan. Mo gbà pé kò ní wọlé, kọ́lọ́n forí jì mí, mo ti gbà pé ah no. Nígbà tó máa dìbò election yẹn tán, tí Bello wá fi bí one hundred and something thousand gbé PDP wa, mo wá mú fóònù, mo wá pe Governor Ṣèyí Mákindé yìí pé kí ló ṣẹlẹ̀? Mi ò believe ara mi. Ah, ó ní kí wọ́n máa dáhùn ọlọ́run àwọn ọmọ ẹgbẹ́ wa tá ó ní àwọn tá a fi ṣe party agent, wọn lọ síbi tó yẹ ká dúró sí ni. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ tá a fi ṣe party agent, àwọn party agent tọ́jú ọmọ ẹgbẹ́, tọ́jú ọmọ ẹgbẹ́ ní ma ti wọn àwa lọ sí, wọn ti jùdí. Sọ ẹ̀ mọ̀ kí tí party agent ní máa wà tí ó gbé kíní sọ́run, tí ó máa sọ pé irọ́ lọ́pàá ń bẹ̀ yẹn o, èyí tẹ́ dì í bẹ̀ yẹn kò rí bẹ́ẹ̀ o, kíní kan gbogbo yẹn wà lọ bẹ̀. Mo ṣe wọ́n dẹ́rù bà wọ́n, wọ́n yìnbọn ló ń kálukú sáà gbégbé mo ṣe oní party agent ló kó bá wa. Ẹ̀hẹ́n, wọ́n àyè dẹ́ lọ mú party agent lágboolé, ọmọ ẹgbẹ́ ní máa ṣe party agent. Gómìnà Ṣèyí Mákindé sọ pé party agent lọ kọ́ọ̀sì bo ibẹ̀ yẹn, torí pé party agent ò dúró ti polling booth. Ó mì pé ẹgbẹ́ lẹ́nu gómìnà Ṣèyí Mákindé ló mo pè lórí fóònù nítorí fún mi jọ́nà nù, kò ní jíyẹn bó ṣe wà yìí. Ó ní party agent ló kó bá wa. So party agent yìí náà, ìtàn pé party agent ẹ lè ní, ṣùgbọ́n tó o lè dúró. Àwọn ìtàn máa ń sọ̀rọ̀ lórí Facebook yẹn, ewu ló ti dúró tìbò rẹ̀ ń polling booth Àwọn tó di máa sọ pé kíní kan 4 plus 4, ẹ kíní kan sọ, ẹbí lè pé kọ́ wa polling booth bo ló deliver rí, ibo ló ti dúró rí?
Àwọn onísọ̀rọ̀ lórí Facebook.
Sẹ́ẹ̀mọ̀ àwọn kíní yìí, ọmọ ẹgbẹ́ ṣe kókó nínú ìbò. Tọmọ ẹgbẹ́ ọba ṣe kókó ni wáì tí à ń jà. Tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ kọ́ ló ṣe kókó, ẹgbẹ́ kọ́ ló ṣe kókó, gómìnà Ṣèyí Mákindé ó yẹ kó sọ pé ok, mo tẹ̀ wá fẹ́gbẹ́ yín ilẹ̀ fún yín.
Àkí gómìnà fẹgbẹ́ lẹ̀.
Ẹ àní sọ ma pé aráàlú ni ó dìbò fún, kọ́ wá ní ọ̀dà náà, ẹ jẹ́ kí n lọ mú ADC kí n wá jọ yín lójú. Ẹnìkan ṣe bẹ́ẹ̀ rí kẹ́ ẹ mímí kò tó lọ gba Labour wa, ó dẹ̀ fi win, kó dẹ̀ fi lo 8 years. Ah, èyí náà sọ nìyẹn.
Ẹ pé gómìnà níjà nìyẹn.
Ayé àmọ́ pé níjà ìtẹ́mi láìkì nìyẹn. Ìgbà yẹn tí bọ́ọ̀lù bá ti bẹ́ẹ̀ wàláhì, ó di lídà mi fún.
Ká lọ mú ẹgbẹ́ tuntun.
Yóò wá lọ mú ẹgbẹ́ wa, yóò wá ní ok, ẹ̀yin tẹ́tẹ́ fọ́nù bẹ́ẹ̀ bá lè dẹ́gbẹ́ yín ṣe, ẹ̀jẹ̀ á máa wòye kọ́sọ́ kó fi yé wa bá pé ẹ̀yin tẹ́ jẹ́ nǹkan kan yìí, tẹ́ ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ yìí, ọ̀yà máa jọ yín lójú, ọ̀yà ẹ̀ lọ́ba SDP mi wá padà, kó wá fi dìbò, kó wá wọlé, ó di lídà mi nù. Ẹ ìyẹn lèmi létí.
Gómìnà náà ń gbọ́ báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, yóò mọ̀ pé yóò ti sọ mi nìyẹn, àwa gan ọ̀dọ̀ bójú ni.
Ẹ gbà fún ẹ pé lídà.
Ah, Ẹni tó bínú kò ní ẹgbẹ́ àtọ́lọ́ fẹ́ gbẹ́ mi dìbò, ọmọ àkọ́ gàánù ni. Èmi tó lọ ọbẹ̀, èmi ń jò pàdé rẹ̀.
Káì.
Ee, ọmọ àkọ́ gà àgbà nìyẹn. Àyìn tó ń pè lọ́gàá nìyẹn.
Máa jó lọ.
Ìwọ wọ ẹ̀sáǹpù kan, Governor Akala, nígbà tó lọ múlẹ̀ bọ̀ láàrin oṣù 3, ìbò 180 something thousand lórí. Ó dẹ̀ deliver rẹ, ó mú rep ẹ̀ lẹ̀, ó mú honourable rẹ̀ lẹ̀, honourable bíi mẹ́fà lónìí ká deliver. Kódà ó tó deliver ẹ̀dọ́yọ̀. Governor Akala deliver Ọ̀yọ́, Ọ̀yọ́ Àtìbà nígbà yẹn. Governor Ládọjà yìí, wọ́n bínú kó nu ẹgbẹ́, wọ́n lọ mú Accord wa. Lákọ̀ọ́kọ́ báyìí, wọ́n kọ́ ní rep mẹ́rin, wọ́n ní honourable bíi méje àbí mẹ́jọ. Ẹtikẹ́tẹ̀ àwọn ọ̀gá àgbà nù.
Wọ́n ní political family.
Yes, àwọn ọ̀gá mi nìyẹn, àwọn tí wọ́n lọ mẹ́gbẹ́ wá tí wọ́n wàá fi deliver, àwọn lọ̀gá mi.
Nílẹ̀ tòní tó mọ́, tí gómìnà bá jáde bẹ́ẹ̀ tán ṣe bẹ́ẹ̀, ẹ lérò pé wọ́n lè múrú ẹ̀?
Ìbá àjọ yẹ̀wò náà nígbà tí wọn náà ní kó ń lù, ìyẹn lèmi sọ sí i, ìyẹn ìjà yẹ kó sínú ẹgbẹ́ yìí. Yẹ ẹ tó gómìnà tó ní gbogbo nǹkan lọ́tí, gbogbo aráàlú dẹ̀ ń fẹ́ tiẹ̀ bí wọ́n ṣe sọ, èèyàn kan lọ gbẹgbẹ́ kan wá.
Kí gómìnà kan lọ.